Bariga. I came to check my brother somewhere and I was told that he's not around. How can you help me to go back to Bariga? I need 500 naira from you. Help me.
Ẹ̀yà àwọn wa ayé màá lè mẹ́màá wá mẹ́màá lè jẹ́ ọ̀làkà mẹ́màá lówó o.
A lè sọ, ó dẹ̀ lè ní help.
Ee, ayé le o, tẹ́mi
Ó lè ní help.
Ok o, mo ti gbọ́ o.
Thank you. Bros, ẹ jọ̀ọ́ sá, ẹ mo ń lọ sí Bariga. Mo wá check ẹ̀gbọ́n mi ní òyìnbó nígbà wọ́n ní wọ́n sí around. Mo dẹ̀ ti pè wọ́n tẹ́lẹ̀ kí tó máa bọ̀ tí mo lè bá wọn. Mi ìdẹ̀ lọ́wọ́ mọ́tò máa padà sí Bariga. Mo dẹ̀ jọ help anything at all, any amount help me.
Ọ̀rẹ́ ọ̀bọ̀ kò sí mọ́tò lọ́wọ́ wa, ó ti yẹ àgán ronú bá ti máa délé ní báyìí àti ọ̀bọ̀ kò sí change lẹ̀ rárá.
Tó bá tiẹ̀ wà nínú lójú àmì kan máa mélòó ni.
Bros, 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 anything, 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 anything at all. Anything tó bá wà lọ́wọ́.
Ojúlówó ojú sàròjà ojú tí ní ₦50 kan ẹ̀ bí àkókò tiẹ̀ fún wọn a máa rí mi. Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ, Ọlọ́run àṣẹ.
Ẹ ṣé gan, bros, ẹ ṣé gan, bros, ẹ ṣé gan, thank you.
Ó ga àwọ̀bọ̀ kí yóò dress tó báyìí, kó dress bí ẹni tó lówó lọ́wọ́ báyìí, kó má ní change làpò, ó ga gan o. Nàìjíríà yìí wà ọba ọmọ o.
Ó gbàgbé mélòó mélòó ni ọkọ̀ tó kọ́ dírẹ́sì mi tó ti kàkà di kúkú rẹ̀ kò sí kankan lọ́wọ́ ẹ̀.
Aunty, good afternoon.
Good afternoon.
Aunty, I came to check my brother and I was told that he's not around. And I don't have enough with me. I need money to go back to my Please, how can you help me? I need 500 naira to go back home.
500. What about giving you 200?
I'll manage it. I'll manage it. Ah, it's better than nothing. Thank you. Thank you, Auntie. Thank you, Auntie. Thank you very much. Very much. Thank you.
Nǹkan àmì ṣíṣe, àmì ṣíhun, àmì ṣílàkà, Àmì tánù sí, Àmì jágbá ni, Àmì máa nira, Ọ̀gbẹ́ àlọ́kọ̀ sábà lóore, gbẹ́ àlọ́kọ̀ sábà lóore,
Àmì o. Àmì. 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 Ẹ́ Àbára kọ̀, àbára méjì.
Ọ̀ ṣẹ́mẹ́ládún.
Kí n ṣe lọ́dún. Ọdún kọ́ oṣù ni. Gbàgbé omi lè kọ́ bọ̀ mi lè fẹ́. Sórí bó ṣe ń hustle tí wọ́n náà ń hustle business lèmi náà ṣe ń hustle. Àjọ ń já mọ́ra wọn ni, wọ́n ń já sèmi náà ń já gbàgbé. Ará ọ̀run lèmi gan, èmi gan fún mi, ará ọ̀run tó gómìnà síta sọ́wọ́ jẹ́ ìbúwó. Olélè. Ẹ ṣàánú mi. Ará ọ̀run jẹ́ àmì ẹ̀jẹ̀ mi àti àmì. Tó wáyé tó níyẹn ni o.
Ẹ ò ṣàfọ̀.
Ẹ Sàràfà àbúrò bọ́lẹ́nu ẹ̀ Sàràfà wà ní ẹ̀kú.
Rájú.
Sùrájù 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 wọ́n wà ní ẹ̀kú. Olórí burúkú ni ẹ o, Sùrájù. Ó wà ní ẹ̀kú, ó tọrọ lọ́wọ́ mi. Sùrájù wọ́n wà ní ẹ̀kú. Báyọ̀ lọ́yẹ̀ báyọ̀ lọ́kọ́ bá bẹ́sẹ̀ jẹ́ fún mi, tẹ́lẹ̀ lọ́kọ́ bá mi jáde kó. Ẹ̀jẹ̀ ẹ̀gbọ́n, ẹ̀jẹ̀ help me, mo wá sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní òyìnbó báyìí, mo jẹ́ bá wọn lé, wọ́n ní wọ́n sí ara mo dẹ̀ nítorí láti wọ mọ́tò padà sí Bàrígà.
Èyí mọ́tò lélẹ̀ òde bẹ́ẹ̀ kọ̀dọ́tọ̀ kò gbé dé Bàrígà. Eré gan ọ̀rọ̀ yín gan. Ìwọ ló múra tó kọ dúdú tó kọ dẹ́dẹ́, ìmúra ẹgbọ́n ju tèmi gan lọ nígà.
Ẹ̀kan owó mi báyìí ni kò sí kankan o, kò sí kankan lọ́wọ́ mi, kódà kò tó kò sẹ́ni tì mí. Níṣẹ́ lọ́wọ́ ni ẹjọ́ help me, kò sí kankan lọ́wọ́ mi.
Ìjà máa gun Uber, Uber wà nílẹ̀, wà máa gun Uber máa ń ṣe.
Mi ò lè.
Ó jẹ́ lè gun torí fine boy yẹn ẹja gbà. Ẹ̀yà gbà kó fẹ́lẹ́ wọ mọ́tò kó dẹ̀ fẹ́lẹ́ jẹun. Ń bọ̀.
Mo dẹ̀ ti pọ̀ kí tó máa bọ̀, wọ́n á ní wọn sílé, wọ́n ti jáde.
Bàbá lẹ ṣe báyìí náà. Ó yẹ kẹ́ ẹ confirm ẹ tẹ́ fẹ́ bá wá kẹ́ tó máa wà náà. Ẹ mọ̀ pé lútà wà kò tó olúkálùkù kan manage ni. Ó mú ẹ fi ṣáyé lẹ́fẹ̀ẹ́ fara gbà ẹ dàgbà.
Ọ̀rẹ́, kí ni bàbá yẹn tó wá bèrè lọ́wọ́ ẹ̀?
Kí ló ṣẹlẹ̀ ó mọ ni?
Ẹ tí mo bá ló tó bá mi lóyìnbó bọ́ sọ̀rọ̀ lẹ́nu ATM sí tí mo fún ní ₦1,000 tó lóun lọ sí Bàrígà àbí ibo ló lóun lọ.
Ẹ bá yà ló pè é. Mo yẹ fún fígò sí ni nà.
Ah, èké ló jẹ́ 15. Èló wà ní mọ́tò Bàrígà tí mo tún fún 500 mo tún fi jẹun. Come here, come here. Bọ́lá sọ̀rọ̀ fẹ́ sọ̀rọ̀ Ó máa padà sọ̀rọ̀ ẹ̀ ní.
Ó máa sọ̀rọ̀.
Bọ́lá sọ̀rọ̀ fẹ́ sọ̀rọ̀.